Nígbà yẹn tí àwọn bàbá wa níjẹ̀bú, wọ́n máa ń wá fi ogun ja Ẹ̀gbá. Àwọn agẹmọ yẹn ni wọ́n máa ń gbé wá. Tó jẹ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n bá ti dé báyìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní, ah, èwo leléyìí, èwo leléyìí, jìnnìjìnnì á máwọn èèyàn. Ibẹ̀ náà ti ń rí àwọn èèyàn kó.
Báwo ni agẹmọ yẹn ṣe rí?
Agẹmọ yẹn tí ó bá jáde, kínní la máa ń rí bí ẹní, a máa ṣe gbúdúgbúdú, a máa dárìn lọ báyìí, a máa dárìn lọ báyìí.
Bí ẹní nìkan báyìí.
A máa dá lọ. Téèyàn ò dẹ̀ ní rí ẹnì kankan wípé, ah, èwo leléyìí tó ń lọ yìí?
ẹni tó wà
Kíní yẹn ṣẹ̀rù bà everybody. Wọ́n wá wò pé irú agbára wo ni àwọn ẹni yìí ń lò. Bàbá wa kan wọ́n ń pè ní Alátiṣe, wọ́n ń pè ní Fikífikì ní Kìjà. Àwọn yẹn náà inú àwọn jagunjagun lẹ́gbàá náà ni wọ́n. Tẹ́ bá dé ibi ojúbọ wọn, àwọn páìpù ìbọn àtijọ́ yẹn ni wọ́n rì tí wọ́n fi ṣe kinní sí ibi ojúbọ wọn gẹ́gẹ́ bí àmì jagunjagun. Àwọn ìbọn ńláńlá tó dàbí páìpù ẹ̀rọ ńlá yẹn tó jẹ́ pé èèyàn kan ò lè dá gbé yẹn, ẹ ò wọ́n ní òun lọ́ fi ń gbé, òun lọ́ ń gbé lọ jagun látijọ́. Ọwọ́ kan lọ́ dẹ̀ máa fi gbé.
Ọwọ́ kan.
Wọ́n wá nígbà tógun yìí wá ń ja Ẹ̀gbá, ta ló lè fèsì wọn, ta ló lè lọ? Ni bàbá wa yẹn wá wò pé òun á lọ, òun ló dẹ̀ jọmọ lẹ́yìn sí wọn, òun á lọ.
Ọmọlẹ́yìn tó wá sọ pé òun á lọ.
Òun á lọ.
Ìgboyà yẹn pọ̀.
Òun á dẹ̀ mọ bóun ṣe máa gẹ̀ẹ́tì ẹ̀. Ìgbà tí àwọn gbógun yẹn dé tó ṣe, òun farálẹ̀ fún wọn, wọ́n mú gẹ́gẹ́ bí ẹrú lọ sí Ìjẹ̀bú. Ẹlẹ́fulósùn yẹn ni abo. So wàrà yẹn tán bá ti ń lò, tán bá ti fi sára, ó lójú ògùn náà tán lè fi sára. Wàrà yẹn dàbí ẹ̀rọ ni, but Ẹlẹ́fulósùn máa ń kó oògùn gidi sára. Torí ẹ̀ ló fi fà tó jẹ́ pé tí wàrà bá jáde, kò ní fẹ́ kán fún omi wàrà sóhun lára, torí ó lè ba oògùn tó fi sára jẹ́. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí, báwo la ṣe ní ṣìnà lórí ìgbésẹ̀ yìí? Báwo ni ọjọ́ iwájú nǹkan yìí ṣe fẹ́ rí? Báwo lẹ̀yìn ṣe fẹ́ rí? Ọ̀rúnmìlà ló máa ń sọ fún wọn. Tí wọ́n bá dẹ̀ tọ ìlànà tọ́rúnmìlà bá wí, tàbí ètùtù kan ló ní kí wọ́n ṣe ni, tí wọ́n bá ti ṣe ìgbésẹ̀, gbogbo nǹkan yẹn máa bọ́ sí ojú ẹ̀.
Págbára wà nílùú Ẹ̀gbá yìí.
Ẹ wò, ìgbà tó wá yá, tó wá gbé e dé, Ẹ̀gbá kí i káàbọ̀. Ló wá ní òun ò ní gbé agbára yẹn lẹ̀ fún gbogbo Ẹ̀gbá. Kí ló dé?
Kí ló dé?
Kí ní kankan ah, ó ní kò sí nǹkan tó ń gbé wá tó jẹ́ pé ńṣe ni wọ́n máa ra kàkà dé òun. Ó sà wọ́n sà ló ń fi kódà òkè ọ̀nà ní bàbá yẹn. Wọ́n tiẹ̀ wọ́n bá wá ibẹ̀ fún, ló bá gbé agbára yẹn síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ń pè lágọ̀ọ́ Òdo.
Àgọ́ Òdo.
Ibẹ̀ ni kinní yẹn ti ń jáde. À ń pè lágẹmọ, à ń pè ní fèrèwá ń bí.
Agẹmọ,
Fèrèwá, òfúnyọ̀yọ̀, ìgbìnrin agbo àtọ̀kálẹ̀ gbọ̀rọ̀. Pè ní fikífikì, alias wọn ní fikífikì.
Fikífikì.
Pé oògùn pọ̀. Ṣó ti yé?
Àgbọ́yé.
Ẹ wò, òun ló jẹ́ kí so látìgbà tóun ti wá ṣe kinní yẹn tán ti kó ní Ìjẹ̀bú ò fi nágbára tí wàá fogun ja Ẹ̀gbá mọ́, gbogbo ẹ̀ ti Àwọn bàbá wa látijọ́, kì í ṣe pé wọn kì í ṣe bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ṣá àwọn kan wà tó jẹ́ pé ẹ̀kọ́ tí wọ́n kọ́, ẹ̀kọ́ agbára ni, alágbára ni wọ́n.
Ló ti rọlẹ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà, wọn ò dẹ̀, wọ́n bá ti wọlé kan, tán bá ti rí i pé ibi mímọ́ ni títí wọn ò dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n lè fogun jà, wọ́n lè gbé nǹkan síbẹ̀, wọ́n lè ṣe everything. Ló fi dàbí ẹni pé tí àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá ti ń wọlé bọ̀, even gan ẹni tí fẹ́ yàwó, ẹni tí bímọ gan, ó máa kó gbọ́n ọmọ ẹ̀ síbì kan ni, torí pé kò gbọdọ̀ rí wọn. Òun náà dẹ̀ jẹ́ babaláwo látijọ́. Ibi tí babaláwo tó bá ti jẹ́ ilé babaláwo ẹgbẹ́ ẹ̀, ibẹ̀ ló máa gbà. Tó bá dẹ̀ ti gbabẹ̀, òun náà dẹ̀ gbọdọ̀ pọ́nlé gẹ́gẹ́ bí pé babaláwo ni. Ṣùgbọ́n ṣá ẹ̀kọ́ tóun kọ́ ó yàtọ̀. Ifá póríṣiríṣi. Àwọn kan kọ́ ẹ̀rọ̀, àwọn kan kọ́ èlé.
Àwọn kan kọ́ ẹ̀rọ, àwọn kan kọ́ èlé.
Kọ́ èlé. Àwọn tó kọ́ èlé yẹn là ń wí pé wọ́n kọ́ àsán, ìgèdè.
Wọ́n kọ́ àsán, ìgèdè.
Ìgèdè. Àsán yẹn, ọ̀rọ̀ tètí gbọ́ tí ó tún gbọ́ míì mọ̀ náà ń pè láàsán, tó fi máa tí ó jẹ́ ibi tó máa parí ayé ẹ̀ sí nìyẹn. Nǹkan táwọn yẹn kọ́ nìyẹn. Tó tán bá dẹ̀ múra, babaláwo ni wọ́n máa wọlé wá bá babaláwo bá dẹ̀ ti rí, wọ́n máa pọ́n ọ lé, ṣe gbogbo ẹ̀. Tó bá dẹ̀ ti rí nǹkan tó dàbẹ́ ní pé nǹkan tó dáa ju ìpè à kí leléyìí tí nǹkan yìí ó lè pe nǹkan tó fi máa jẹ́ kí gbogbo ohun torí ẹ̀ làwọn babaláwo yẹn ṣe máa ń dọ́gbọ́n bẹ́ẹ̀ gbà. Nísìnyí kò mi ní ò sí aláàsán, mi ní kò sónígèdè, kò tó ti ìgbà yẹn mọ́.
Tẹ́lẹ̀ mọ́. Kí ló wá fà á tí ò fi tó mọ́?
Ihun tó fà á ni wípé nítorí pé kíkọ́ táwọn bàbá yẹn kọ́ ńgbà yẹn náà, bíi kán máa fi ṣèkà ló pọ̀ jù. Àwọn tìsìnyí, bá a ṣe fẹ́ ṣayé tí gbogbo nǹkan fi máa tùbà tọ́kàn máa balẹ̀, tí a máa máa ṣojúṣe tó yẹ ká ṣe lórí ọmọ, lórí aya, òun ló wà ní ọkàn gbogbo èèyàn nísìn.
Tówó wà, tọ́kàn balẹ̀.
Bó o bá o pa, bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, kò sí. Bá gbogbo wa ṣe máa ṣoríire lẹ́ni oníkálukú wa. Gbogbo nǹkan yẹn ṣe lọ, kó má jẹ́ pé bí àwọn agbára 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 yẹn, àṣìlò agbára yẹn ni. Àwọn àáfàá ò lè tó babaláwo, Kírísítẹ́nì ò lè tó babaláwo, babaláwo ló máa pọ̀ jù. Ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sá.
Nígbà tán rí àwọn nǹkan yẹn pé èwo ni asán, èwo ni gbogbo ẹ̀.
Tán rí gbogbo àwọn alágbára alágbára pé ẹ́ kí n wá lọ gbé ọmọ mi sí àárín àwọn kán wá lọ pa, kán wá lọ ṣègbá, kán wá lọ ṣàwo. Àwọn bàbá wa tó wá kẹ́kọ̀ọ́ yẹn, tán farabalẹ̀ tán kọ́ yẹn gan náà, ká kí wọn ká yìn wọ́n ni. Ṣe rí tó bá jẹ́ pé wọ́n fọ̀rọ̀ Ifá sí i ni, Nàìjíríà ò ní rí bẹ́ẹ̀.
Pẹ̀lú ó ti dáa jù báyìí lọ.
Á ti tùbà, á ti tùṣẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣáà fi ti ìṣẹ̀ṣe sí i mọ́ ló fà á tí gbogbo nǹkan yẹn fi ń rí bó ṣe ń rí. Báyìí wọ́n fi tìṣẹ̀ṣe sí i ni, kó tó di pé wọ́n sáàdì, ìlú ń tùbà ń tùṣẹ, gbogbo nǹkan ń dà. Kò sí dókítà òyìnbó. Àwa ara wa náà ni dókítà ara wa. Gbogbo àwọn àrùn tí wọ́n ń ṣẹlẹ̀ ní àsìkò yìí, ó ṣà ń ṣẹlẹ̀ lásìkò yẹn tó ń rí wòsàn ẹ̀, tó ń rí nǹkan tó ń fi ń ṣègbàlà ìgbà yẹn. Òyìnbó ò ṣà wá bá wọn ṣe. Bẹ́ẹ̀ náà ni àti jẹ́ nǹkan nílé ayé, kógo èèyàn búyọ tí àwọn àgbà bá ń díẹ̀ nìkan ló wà bí nǹkan kan àbí gbàwo, gbogbo ẹ̀ náà wà ńbẹ̀. Oríṣiríṣi ìmọ̀ ló kúnnú Ifá.
Ló kúnnú Ifá.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Àbá máa yọwọ́ lọ́rọ̀ mi. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ọ̀pálámbá ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkì òun sì lògúlùtù, alákúgí òun làkúlàgì. Igbá ilé wa ò ní fọ́, ìkòkò àtijẹ wa ò sì ní dàpáàdì, àtijẹ wa kò ní síbi tó há o. Èyí ni mo fi ń kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé pé ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tiyín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ bá wà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi, mo ní ènìyàn ńlá kan. Màá fẹ́ kí wọ́n dárúkọ wọn, kí wọ́n sì kí yín ní dédé àsìkò yìí. Ẹ bá kí àwọn tó ń wò yín, bàbá.
Mo kí àwọn èèyàn wa tí wọ́n ń wò mí lọ́kùnrin lóbìnrin. Ní alẹ́ ni wọ́n wà, ní àárọ̀, ní ọ̀sán, ní níbikíbi. Mo kí wọn pé wọ́n kú àsìkò yìí. Àsìkò yẹn á jẹ́ àsìkò tó máa tu oníkálukú lára.
Àṣẹ.
Àní rí dààmú, àní rí wàhálà.
Àṣẹ.
Orúkọ tèmi ni Ifádámiláre Àyìnlá Alápá Ọ̀pẹ̀lẹ̀ Òjó. Orúkọ
Àlàpá Ọ̀pẹ̀lẹ̀. Kí ló bí orúkọ yẹn gan? Ẹ jẹ́ n tibẹ̀ yẹn bẹ̀rẹ̀.
Orúkọ tí à ń wí yẹn, orúkọ àwọ̀ bàbá tó bí mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́wọn èèyàn tó máa fi orúkọ yẹn pe èmi náà.
Lóòótọ́ ọmọ Yorùbá tòótọ́ á ti gbọ́ rí, pàápàá àwọn tó bá gbé ńlé wọ́n á ti gbọ́ ohun tó ń jẹ́ ọ̀pẹ̀lẹ̀ rí. Kí ni ọ̀pẹ̀lẹ̀ gan?
Ọ̀pẹ̀lẹ̀ jẹ́ ìránṣẹ́ sí Ọ̀rúnmìlà tó jẹ́ pé òun la máa fi ń béèrè ọ̀rọ̀ tí a bá ráyè láti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ Ifá, tàbí tá a bá rò pé àsìkò Ifá yìí ó ti fẹ́ gba àsìkò ju, ẹ jẹ́ ká fi ọ̀pẹ̀lẹ̀ wádìí nǹkan yìí. Òun ni wọ́n ń pè ní ọ̀pẹ̀lẹ̀.
Ọ̀pẹ̀lẹ̀. Kí wá ní Ifá?
Ifá jẹ́ atọ́nisọ́nà tó jẹ́ pé wọ́n máa ń dá ikin nifá. Ọ̀rọ̀ Elédùmarè dẹ̀ ni. Elédùmarè ni ó fi rán Ọ̀rúnmìlà sáyé wípé kó wá fi ṣègbàlà ọmọ ẹ̀dá. Òun ni Ifá. Ọ̀rúnmìlà lelédùmarè fi rán, ọ̀rọ̀ ẹnu Elédùmarè ni Ifá. So gbogbo àwọn nǹkan tí Ọ̀rúnmìlà ń lò support ẹ̀, àwọn ni ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ náà ní ìránṣẹ́ tiẹ̀. Bí ìbò.
Bí Èwo ni ìbò?
Ìbò. Ìbò yẹn ni àwọn bíi ṣẹ́sàn, owó ẹyọ, ọta, gbogbo àwọn nǹkan yẹn lóríṣiríṣi, ìkòtó olókun, gbogbo ẹ̀ wà ńbẹ̀. Àwọn yẹn ni ìránṣẹ́ tó jẹ́ pé a máa máa fi béèrè kiní yìí ṣé bẹ́ẹ̀ bó ṣe rí rèé, kì í ṣe bẹ́ẹ̀, àwo náà máa ń wà ńbẹ̀ tá a máa máa fi jà níyàn. Ó ti yé, báyìí ni, bẹ́ẹ̀ kọ́. So bí wọ́n ṣe wà lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn.
Lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. Òòṣà wa ńkọ́?
Ọpọ́n Ifá náà, òun náà tún dá dúró.
Ẹ ṣàlàyé ọpọ́n Ifá tẹ́ fẹ́ mẹ́nubà yẹn.
Ọpọ́n Ifá nínú ìránṣẹ́ Ọ̀rúnmìlà náà ni. Òun ni a máa ń fi bu yẹ̀rùsù sórí ẹ̀ tí a máa ń fi ń tẹ odù Ifá.
Odù Ifá.
A máa ń fi tẹ odù Ifá.
Ìyẹn ni pé téèyàn bá ní nǹkan kan tó rú lójú, àwọn ìlànà yẹn ni ó tọ̀. Ìyẹn tó bá dérú ọ̀dọ̀ yín báyìí, àwọn ìlànà tó máa gbà nìyẹn, àbí?
Ìlànà tó máa gbà nígbà tí Ifá bá ti wà nílẹ̀, á dẹ̀ mú ìtẹ̀, á tẹ̀. Tá a bá tẹ̀tẹ̀, á gbọ́pọ́n lé lórí, á mọ́pẹ̀lẹ̀, á fi síwájú, á múbò, á kó sẹ́gbẹ̀ẹ́, á májere, ajere yẹn la máa ń kófá sínú ẹ̀. Ṣé ó ti yé yín? Iye abuyẹ̀rùsù sí ajere yẹn la máa kófá ìrọ̀kẹ́. Ìyẹn ni a máa máa fi kàn lọ́tùn lósì pé bó ṣe ń lọ rèé, bó ṣe ń lọ rèé.
Ó dáa. Ìyẹn bẹ́ẹ̀. Òòṣà wa ńkọ́?
Òòṣà, ìránṣẹ́ làwọn náà, ìránṣẹ́ òjíṣẹ́ Elédùmarè ni àwọn òrìṣà náà. Ọ̀rúnmìlà inú òrìṣà ni, ẹni tí òrìṣà dá ni. So bí òòṣà Ọbàtálá ṣe wà, lògùn ṣe wà, Ọ̀ṣun ṣe wà, Ọbalúayé wà fò, bẹ́ẹ̀ ni gbogbo àwọn irúnmalẹ̀ yẹn wà, òòṣà ni wọ́n. Ó ti yé.
Àgbọ́yé.
Elédùmarè ló dẹ̀ rán wọn wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ wípé kí wọ́n wá tún ayé ṣe. Ọ̀rúnmìlà ni ó kọ́kọ́ wálé ayé, Ọ̀rúnmìlà náà ló tún dé gbẹ̀yìn nínú àwọn òjíṣẹ́ yẹn, tó fi jẹ́ pé kò sí òòṣà tí Ọ̀rúnmìlà ò lè pìtàn ẹ̀. Ọ̀rúnmìlà ló máa sọ ohun tó máa jẹ tó bá délé ayé, nǹkan báyìí ni ẹ lọ fún òòṣà báyìí, nǹkan báyìí ni ẹ lọ fún òòṣà báyìí. Ọ̀rúnmìlà ló lè sọ. Òun ni atọ́nà, afinimọ̀nà nifá. So bó ṣe jẹ́ nìyẹn. Oníkálùkù òòṣà yẹn náà ló dẹ̀ ní ojúṣe tí Elédùmarè gbé fún wọn tí wọ́n ń ṣe nílé ayé. Oníkálùkù ló ní iṣẹ́ tiwọn Ó yàtọ̀tọ̀.
Pé iṣẹ́ ìkíní yàtọ̀ sí ìkejì.
Fún àpẹẹrẹ, Ọbàtálá lelédùmarè fi sí ìlànà wípé ó máa ṣe ọnà sí ẹ̀dá lára, ló ń ṣe ẹ̀dá.
Ìyẹn Ọbàtálá ló ń ṣe ẹ̀dá.
Ló Ló mọ èèyàn.
Ìyẹn pé ló mọ ẹ̀dá.
Ẹ̀mí lelédùmarè ń fi sí. Òun ni Elédùmarè fi sí ipò yẹn. Ọya nísìn, òun lelédùmarè fi sí àyè afẹ́rífẹ́, atẹ́gùn tó ń fẹ́ sí gbogbo wa yìí. Ṣàngó lelédùmarè fi sí ìṣáàjì oòrùn, iná, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣàngó ló wà ńbẹ̀. Ọ̀ṣun ló wà ní ibi omi.
Ọ̀ṣun.
Ọ̀ṣun òun lelédùmarè fi sí ìṣáàjì omi, odò ní o, nǹkan nǹkan ní Ọ̀ṣun.
Òkun Ní o.
Ẹ o, Ọ̀ṣun ni. So bí gbogbo wọn ṣe ní ojúṣe tiwọn lọ nìyẹn tí Elédùmarè ṣe fún wọn. Ọ̀rúnmìlà kẹ̀dẹ̀ rèé, òun ni ó máa lọ fi sí òye pé bí nǹkan kan bá ń bọ̀, tán bá ti béèrè lọ́wọ́ Ifá, kí la máa ṣe tí kinní yìí ò fi ní ṣẹlẹ̀? Òun ló ń tọ́ wọn sọ́nà. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí, báwo la ṣe ní ṣìnà lórí ìgbésẹ̀ yìí? Báwo ni ọjọ́ iwájú nǹkan yìí ṣe fẹ́ rí? Báwo lẹ̀yìn ṣe fẹ́ rí? Ọ̀rúnmìlà ló máa ń sọ fún wọn. Tí wọ́n bá dẹ̀ tọ ìlànà tọ́rúnmìlà bá wí, tàbí ètùtù kan ló ní kí wọ́n ṣe ni, tán bá ti ṣe ìgbésẹ̀, gbogbo nǹkan yẹn máa bọ́ sí ojú ẹ̀.
Ó dáa, ìyẹn lá jẹ́ kí n béèrè ìbéèrè kan. Ṣé babaláwo ni yín ni, àbónífá ni yín, àbí oníṣègùn ni yín? Èwo gan ni tiyín nínú gbogbo àwọn eléyìí tá a kà lẹ̀ yìí?
Babaláwo tó ń ṣefá.
Babaláwo tó ń ṣefá.
Tó jẹ́ onífá.
Ṣé onífá máa ń yàtọ̀ sí babaláwo ni?
Kò sí yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ṣé ẹ rí babaláwo, ohun tó ń pè ní awo ò ju àṣírí lọ. Bàbá tó máa gbọ́ ọ̀rọ̀ eléyìí, tó máa fi síkùn, tó máa bá wa solution sí, tí kì í ṣe pé ó máa jẹ́ kí ẹnì kejì gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹlòmíì tún máa gbé tiẹ̀ wá, á gbé síkùn, tí gbogbo àṣírí wà nú ẹ̀, tó dẹ̀ mọ bó ṣe ń bá wọn wá solution sí.
Oní babaláwo.
Ó ti yé.
Ó dáa, ẹ ṣeun. Mo á tún ní ìbéèrè kan. A wo fídíò kan tí ẹnìkan ti ń sọ wípé Egypt ní Ifá ti wá. Àwọn kan ní nítọ̀dọ̀ tàwọn o, àwọn takò ó. Àwọn kan ní àwọn gbà pẹ̀lú ẹni yẹn. Ìyàwó ni ìyẹn kọ sí yín? Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí?
Kò rí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò wá láti Egypt. Ifẹ̀ Oòdáyé, òun náà ni ibi tí gbogbo àwọn irúnmalẹ̀ rọ̀ sí. Ibẹ̀ ni Ọ̀rúnmìlà ti wà, ibẹ̀ ló tẹ̀dó sí. Kó tó di wípé ó ń gbégbèsè, ó ṣe awo káàkiri ni. Tí ibi tí Elédùmarè bá ní kó lọ, ó ṣawo dé gbogbo Egypt tí wọ́n sọ káàkiri káàkiri ni Ọ̀rúnmìlà ṣawo lọ, kò síbi tí wọ́n ti mọ̀. Nípa wípé kó ṣe ìgbàlà fún wọn, kó ṣe ìwòsàn fún wọn. Ẹni tógun bá ń jà wọ́n nílùú kan tí wọn ò ní sinmi, wọ́n máa ránṣẹ́ pè. Òun gan dìídì jókòó báyìí tí ó máa béèrè, tí Ifá fúnra ẹ̀ máa sọ fún yín pé kó lọ ibi báyìí, ìṣòro kan ń ṣẹlẹ̀ sí wọn ńbẹ̀. Tọ́rúnmìlà fúnra ẹ̀ máa fẹsẹ̀ rìn lọbẹ̀ láti lè bá wọn tọ́nà ìṣòro yẹn, tó máa ṣe ìgbàlà fún wọn ńbẹ̀. So bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ṣe ṣawo káàkiri káàkiri. Kì í ṣe pé Egypt ni Ọ̀rúnmìlà rọ̀ sí. Yorùbá lelédùmarè fi ó jẹ́ ìránṣẹ́ tí Elédùmarè rán sí gbogbo àwa káàárọ̀ oòjíire, tó dẹ̀ ṣe ìwòsàn yẹn káàkiri gbogbo àgbáńlá ayé.
Ó dáa.
Tó ṣe ìgbàlà yẹn.
Ọ̀rúnmìlà àti Oòduà táwọn míì ń pè ní Odùduwà, kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì?
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Ẹ ṣe ká wò.
Oòduà ó bá àwọn Ọ̀rúnmìlà ní Ilé-Ifẹ̀ ni, níbi tí wọ́n ti ń ṣe tiwọn lọ́wọ́. Kí ó dẹ̀ tó di wípé ó dé, l'Ọ̀rúnmìlà tí ń dáfá, l'Elédùmarè tí ń sọ fún wọn pé òjíṣẹ́ kan tún ṣì ń bọ̀ o wá sí Ilé-Ifẹ̀ yìí o, tó máa tún mú ọ̀làjú dé bá wọn o, tí wọ́n ti ń sọ, tí wọ́n ti ń sọ. Àwọn irúnmalẹ̀ ni wọ́n wà nílé Ifẹ̀. Gbogbo àwa tá a dúró yìí, tá a bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, àtàrà àwọn irúnmalẹ̀ yẹn ni gbogbo wa ti jáde. Torí bẹ́ẹ̀ lògùn bí tiẹ̀, Ṣàngó bí tiẹ̀, Èṣù bí tiẹ̀, Ọbàtálá bí tiẹ̀, Ọbalúayé bí tiẹ̀, gbogbo irúnmalẹ̀ náà ló bímọ.
Tí wọ́n ti ń ṣe ìjọba wọn, Ọbàtálá ni wọ́n fi ṣe olórí ńgbà náà. Òun lọ Ọbàtárìṣà, òun lọba ńgbà yẹn tó ń pàṣẹ.
Ọbàtálá, Ọbàtáṣà.
Wọ́n wá ń tẹ́lẹ̀ bá ti dé o, kán gbà sí lẹ́nu tí Elédùmarè ti sọ. Ohun yẹn ni Ọ̀rúnmìlà gbọ́. Ìgbà tó dẹ̀ ń bọ̀, kò wá láti ibì kan, òun náà fẹ́ wọn ọ̀rọ̀ ni.
Ó fẹ́ wọn rọ̀ ní.
Látojú òfurufú ló ti ń bọ̀ pẹ̀lẹ́wọ̀n ẹ̀, pẹ̀lú ọ̀pá, pẹ̀lú white white tó wọ̀ tó fi rọ̀ wá. Nínú òjìṣẹ́ náà lòun náà tí Elédùmarè rán pé kó wá táyé ṣe. So bódùà ṣe jẹ́ nìyẹn. Ìgbà tó dẹ̀ dé, òun náà wọ́n fún láyè tiẹ̀, wọ́n ń pọ́n lé, òun náà dẹ̀ ń pọ́n gbogbo wọn lé. Oníkálukú mú iṣẹ́ tiẹ̀ lókùnkúndùn, wọ́n jọ ń ṣe, gbogbo ẹ̀ dẹ̀ ń tùbà, ó ń tùṣẹ.
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ wá máa fi àsìkò yìí kí n máa fi kí yín pé ẹ kú ọdún.
O.
Eléyìí tí ọ̀sẹ̀ tó kọjá yìí náà kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun fún ti ọdún fún ti Ìparí oṣù tó lọ yìí, fún ti ọdún Ifá.
Ìparí oṣù tó lọ yìí. Ifá.
Wọ́n ń pe kinní kan ní akóògùn àti agẹmọ. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bí kí ni akóògùn? Ọdún wo ni akóògùn? Èwo tún ni agẹmọ?
Ọdún Akóògùn, ó jẹ́ wọ́n fi ń ṣèrántí àwọn bàbá wa tó jẹ́ jagunjagun ayé àtijọ́ tí wọ́n jẹ́ alágbára. Ẹ rí i pé tí wọ́n bá jáde, tákóògùn bá jáde, wọ́n máa di ògùn mọ́ra, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n máa máa ṣe bí akíkanjú. So ìrántí àwọn bàbá wa tí wọ́n ti jẹ́ jagunjagun látijọ́, òun ni wọ́n ń fi ọdún Akóògùn ṣe. So oríṣiríṣi nǹkan ló máa mú dání. Wọ́n á mépè dání, wọ́n á máfọ̀ṣẹ dání, wọ́n á mólúgbohùn dání, wọ́n á dégbàdì, wọ́n á défúnpá. Látijọ́ wọ́n fi gbogbo àwọn nǹkan yẹn náà dánra wọn wò, tó jẹ́ pé tán bá gbé wọn dójúgbàlà, ojúgbàlà yẹn wà ní àgọ́ Òdo ńbẹ̀, wọ́n á bu ẹ̀rọ̀ sí wọn láa. Tán bá dẹ̀ ti bu ẹ̀rọ̀ sí wọn láa, gbogbo nǹkan yẹn á lọlẹ̀. Méjì ni wọ́n pín sí: oníwàrà, ẹlẹ́fun lóṣù.
Èwo loníwàrà, èwo lẹlẹ́fun lóṣù?
Ojú kan ṣo náà ni wọ́n ti ń jáde. Oníwàrà yẹn ó dá dúró, tán bá ti ẹ̀gbẹ́ kan báyìí ni ẹ̀gbẹ́ kan báyìí ni ẹlẹ́fun lóṣù náà ti ń jáde. Ṣùgbọ́n ṣá, wọ́n bá ti fojú kanra wọn, wọ́n gbọ́dọ̀, ẹnìkan gbọ́dọ̀ yà fún kan. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní oníwàrà yẹn lakọ, ẹlẹ́fun lóṣù yẹn ni abo.
Abo.
So wàrà yẹn, tán bá ti ń lò ó, tán bá ti fi sára, ó lójú ògùn náà tán lè fi sára. Wàrà yẹn dàbí ẹ̀rọ̀ ni, but ẹlẹ́fun lóṣù máa ń kó oògùn gidi sára. Torí ẹ̀ ló fi fà tó jẹ́ pé tí wàrà bá jáde, kò ní fẹ́ kán fún omi wàrà sóhun lára, torí ó lè ba oògùn tó fi sára jẹ́. So wọ́n ṣe ń yà fúnra wọn nìyẹn.
Ó dáa. Wọ́n ní Ìjẹ̀bú ló ń ṣe agẹmọ, Ẹ̀gbá ó ń ṣe akóògùn àti agẹmọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé kí ló fà á?
Bó ṣe rí ni wípé ipasẹ̀ ogun náà ni. Bá a ṣe gbọ́ nínú ìtàn ni wípé nígbà yẹn tí àwọn bàbá wa níjẹ̀bú, wọ́n máa ń wá fi ogun ja Ẹ̀gbá. Àwọn agẹmọ yẹn ni wọ́n máa ń gbé wá. Tó jẹ́ tán bá ti bẹ̀rẹ̀ báyìí, tán bá ti dé báyìí, tán bẹ̀rẹ̀ sí ní, "Ah, èwo leléyìí, èwo leléyìí?" Jìnnìjìnnì á máwọn èèyàn, ibẹ̀ ná ti ń rí àwọn èèyàn kó lẹ́rú.
Báwo ni agẹmọ yẹn ṣe rí?
Agẹmọ yẹn, tí ó bá jáde, ẹ ẹ ẹ kiní la máa ń rí bí ẹní, á máa ṣe gbúrúgbúrú, á máa dá rìn lọ báyìí, á máa dá rìn lọ báyìí.
Bí ẹní nìkan báyìí.
Á máa dá lọ, téèyàn ò dẹ̀ ní rí ẹnì kankan wípé, "Ah, èwo leléyìí tó ń lọ yìí?"
ẹni tó wà ńbẹ̀.
Kiní yẹn ṣẹ̀rù ba everybody.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond.
Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Wọ́n wá wò pé irú agbára wo ni àwọn ẹni yìí ń lò, irú agbára wo làwọn ẹni yìí ń lò. Bàbá wa kan wọ́n ń pè ní Alátiṣe, wọ́n ń pè ní Fikifiki ní Kìjà. Àwọn yẹn náà inú àwọn jagunjagun lẹ́gbàá náà ni wọ́n. Tẹ́ bá dé ibi ojúbọ wọn, àwọn páìpù ìbọn àtijọ́ yẹn ni wọ́n rì tí wọ́n fi ṣe kinní sí ibi ojúbọ wọn gẹ́gẹ́ bí àmì jagunjagun. Àwọn ọ̀bọ̀n ńláńlá tó dàbí páìpù ẹ̀rọ ńlá yẹn tó jẹ́ pé èèyàn kan ò lè dá gbé yẹn, ẹ ò wọ́n lóun lọ́ fi ń gbé wọn lọ́ ń gbé lọ jagun látijọ́. Ọwọ́ kan lọ́ dẹ̀ máa fi gbé.
Ọwọ́ kan.
Wọ́n wá nígbà tógun yìí wá ń ja Ẹ̀gbá, ta ló lè fèsì wọn, ta ló lè lọ? Ni bàbá wa yẹn wá wò pé òun á lọ, òun ló dẹ̀ jọmọ lẹ́yìn sí wọn, òun á lọ.
Ọmọlẹ́yìn tó wá sọ pé òun á lọ.
Òun á lọ.
Ìgboyà yẹn pọ̀.
Òun á dẹ̀ mọ bóun ṣe máa gẹ̀ẹ́tì ẹ̀. Ìgbà tí àwọn gbógun yẹn dé tó tún ṣe, òun farálẹ̀ fún wọn, wọ́n mú gẹ́gẹ́ bí ẹrú lọ sí Ìjẹ̀bú. Ìgbà tán wá mú un lọ.
Ó fẹ́ dàbí ti Mọ́remí Àjàsorò. Ẹ tẹ̀síwájú.
Ìgbà tán wá mú un lọ gẹ́gẹ́ bí ẹrú níbẹ̀, gbogbo nǹkan yẹn òun náà ó wá farálẹ̀ fún tó pé gbogbo iṣẹ́ tí wọ́n rán, wọ́n dẹ̀ rí pé ó good, wọ́n wá ti fẹ́ sọ ọ́ di ọmọ wọn, ó ti dọmọ ni, ó ti ń wá bá wọn wọléwọ̀de, gbogbo wọn ṣe ń ṣòòṣà yẹn, gbogbo agbára wọn, gbogbo ẹ̀ ló ti tojú bọ̀, ló ti mọ̀.
Kí lẹ forúkọ bàbá yẹn lẹ́ẹ̀kan?
Alátiṣe, wọ́n tún máa ń pè ní Fikifiki.
Fikifiki.
Ògùndípẹ̀ lórúkọ ẹ̀. Wọ́n dẹ̀ máa ń ṣe bàbá yẹn àgbẹ̀dẹ kó ṣe bíi àdódẹ, àdódẹ, àdó ẹ̀ẹ̀kan rọ bíi sílífà nǹkan nǹkan, wọ́n sì ń ṣe o. Àwọn ọmọ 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 bàbá yẹn sì wà ńbẹ̀ tán ń ṣe nísìn, tán wà ńbẹ̀. Òun ló wá lọ. Ìgbà tó wá rí gbogbo bí wọ́n ṣe ń ṣe, wọ́n ti wá ka òun náà kún ara wọn, wọn ò lérò pé bóyá ó lè ṣe nǹkan kan mọ́. Àwọn náà ti farálẹ̀ fún bóun ṣe padà wálé nìyẹn. Bó ṣe sọ, bó ṣe rí bó ṣe rí rèé o, kí gbogbo yín kẹ́ ẹ múra ogun, ó yá. Bí wọ́n ṣe wá nìyẹn. Gbọ̀n máa dé, gbogbo kinní yẹn pátá ni wọ́n gbé.
Wọ́n gbé.
Gbogbo agbára wọn àgbẹ̀ gbé. Torí ojúlówó ló wà ní ọ̀dọ̀ wa ń bí. Àwọn náà ní wọ́n lè lójúlówó mi mọ́ o, ṣùgbọ́n ṣojúlówó wà lọ́dọ̀ wa ń bí tó jẹ́ pé tó o bá débi tí agbára yẹn gan wà, kò sí ìwúre tó o ṣe ń bẹ̀ tádùúrà ẹ̀ ò gbà, tó sì wà ń bẹ̀ dọ̀la níbi tí àwọn bàbá gbé kinní yẹn sí.
Nílùú Ẹ̀gbá yìí náà.
Nílùú Ẹ̀gbá yìí.
Gbàgbára wà nílùú Ẹ̀gbá yìí.
Ẹ wò, ìgbà tó wá yá tó wá gbé e dé, Ẹ̀gbá kí i káàbọ̀. Ló wá ní òní òní gbé agbára yẹn lẹ̀ fún gbogbo Ẹ̀gbá. Kí ló dé?
Kí ló dé?
Kí ní kọ̀ọ̀kan? Ó ní kò sí nǹkan tó ń gbé wá tó jẹ́ pé ńṣe ni wọ́n máa ra kàkà dé òun. Ó sà wọ́n sà ló ń fi kódà òkè ọ̀nà ní bàbá yẹn. Wọ́n wá àwọn tiẹ̀, wọ́n bá wá ibẹ̀ fún, ló bá gbé agbára yẹn síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ń pè lágọ̀ọ́ Òdo.
Àgọ́ Òdo.
Ibẹ̀ ni kinní yẹn ti ń jáde. À ń pè lágẹmọ, à ń pè ní fèrè wá ń bí.
Agẹmọ,
Fèrè wá, òfún yọ̀yọ̀, gbìnrín agbo àtọ̀kálẹ̀ gbọ̀rọ̀.
Hmm.
So tó bá dẹ̀ jáde, á súre fún gbogbo wọn. Ó dẹ̀ ń ṣeré, ṣe gbogbo ẹ̀. Tó bá tún súre, á wọlé. Ibẹ̀ So agbára yẹn ni ó pàtẹ́nù mọ́ ogun. Àtìgbà yẹn náà ni takógùn yẹn náà ti wọ̀ ọ́. Wọ́n fi ń ṣèrántí jagunjagun ìgbà yẹn.
Táwa ni jagunjagun ìgbà yẹn tó jẹ́ kí ó mú ìrántí wá, ètò ìrántí tí wọ́n fi ń ṣe é ní Bàbá yẹn náà ni.
Bàbá yẹn náà ni. Òun ni.
Òhò.
Òun ló pilẹ̀ Ògúndípẹ̀, wọ́n ń pè lálátiṣe, wọ́n ń pè ní fikifiki, alias wọn ní fikifiki.
Fikifiki.
Pé oògùn pọ̀. Ṣó ti yé?
Àgbọ́yé.
Ẹ wò, òun ló jẹ́ kí so látìgbà tóun ti wá ṣe kinní yẹn tán ti kó ní Ìjẹ̀bú òfin nágbára tí wàá fogun ja Ẹ̀gbá mọ́, gbogbo ẹ̀ ti
Ló ti rọlẹ̀. Ó dà, mo wá fẹ́ béèrè ìbéèrè kan sí i. Ǹjẹ́ lẹ́yìn ìgbà yẹn, ṣé a wá rí ìgbà kankan bóyá tí Ẹ̀gbá náà dìde tó wà pé wọ́n á gbẹ̀san báyìí lọ́tẹ̀ tó wà?
Wọn bàbá wa ò sọ fún wa nínú ìtàn pé wọ́n padà lọ fi ogun jà wọ́n o. Wọ́n sọ fún wọn ṣá bí kinní yẹn ṣe wọ́n ṣe bí kinní yẹn ṣe dáyé, wọ́n ṣe pilẹ̀ nígbà táwa náà ń béèrè àwọn nǹkan tí wọ́n ń ṣe lálàyé fún wa, òun nìyí.
Ó dà, ìyẹn gbọ́ tìta ó jókòó. Nígbà tá à ń bọ̀, bá a ṣe ń wọlé bọ̀ tá à ń dé, a rí pé gbogbo ẹ̀ wà ní mímọ́ tónítóní. Ọ̀pọ̀lọpọ̀ sì rèé, ojú tó máa fi wo babaláwo tàbí oníṣẹ̀ṣe òun ni wípé ibẹ̀ máa ń rọ́ọ̀fù, kò í mọ́ tónítóní. Èmi bí mo ṣe dẹ̀ sí wọ bí mi ò rí kẹ́sẹ̀ mi máa gún òkúta tàbí kó máa kí ló fà á?
Ẹ ṣé olóòtú, àdúrà àgbà.
Àṣẹ.
Ṣé ẹ rí àwọn bàbá wa látijọ́, kì í ṣe pé wọn kì í ṣe bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ṣá àwọn kan wà tó jẹ́ pé ẹ̀kọ́ tí wọ́n kọ́, ẹ̀kọ́ agbára ni, alágbára ni wọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn ò dẹ̀, wọ́n bá ti wọlé kan, tán bá ti rí i pé ibi mímọ́ ni títí wọn ò dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n lè fogun jà, wọ́n lè gbé nǹkan síbẹ̀, wọ́n lè ṣe everything. Ló fi dàbí ẹni pé tí àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá ti ń wọlé bọ̀, even gan ẹni tí fẹ́ yàwó, ẹni tí bímọ gan, ó máa kó gbọ́n ọmọ ẹ̀ síbì kan ni, torí pé kò gbọdọ̀ rí wọn. Òun náà dẹ̀ jẹ́ babaláwo. Látijọ́, ibi tí babaláwo tó bá ti jẹ́ ilé babaláwo ẹgbẹ́ ẹ̀, ibẹ̀ ló máa gbà. Tó bá dẹ̀ ti gbabẹ̀, òun náà dẹ̀ gbọdọ̀ pọ́nlé gẹ́gẹ́ bí pé babaláwo ni. Ṣùgbọ́n ṣá ẹ̀kọ́ tóun kọ́ ó yàtọ̀. Ẹ̀kọ́ Ifá póríṣiríṣi. Àwọn kan kọ́ ẹ̀rọ̀, àwọn kan kọ́ èlé.
Àwọn kan kọ́ ẹ̀rọ, àwọn kan kọ́ èlé.
Kọ́ èlé. Àwọn tó kọ́ èlé yẹn là ń wí pé wọ́n kọ́ àsán, ìgèdè, ìgèdè.
Wọ́n kọ́ àsán, ìgèdè.
Àsán yẹn, ọ̀rọ̀ tètí gbọ́ tí ó tún gbọ́ míì mọ̀ náà ń pè láàsán, tó fi máa tí ó jẹ́ ibi tó máa parí ayé ẹ̀ sí nìyẹn. Nǹkan táwọn yẹn kọ́ nìyẹn. Tó tán bá dẹ̀ múra, babaláwo ni wọ́n máa wọlé wá bá babaláwo bá dẹ̀ ti rí, wọ́n máa pọ́n ọ lé, ṣe gbogbo ẹ̀. Tó bá dẹ̀ ti rí nǹkan tó dàbẹ́ ní pé nǹkan tó dáa ju ìpè à kí leléyìí tí nǹkan yìí ó lè pe nǹkan tó fi máa jẹ́ kí gbogbo ohun, torí ẹ̀ làwọn babaláwo yẹn ṣe máa ń dọ́gbọ́n bẹ́ẹ̀ nígbà yẹn. Ṣó ti yé? Àmọ́ ní ìsìn kò mi ní ò sí aláàsán, mi ní kò sónígèdè, kò tó ti ìgbà yẹn mọ́.
Ti tẹ́lẹ̀ mọ́. Kí ló wá fà á tí ò fi tó mọ́?
Ihun tó fà á ni wípé nítorí pé kíkọ́ táwọn bàbá yẹn kọ́ ńgbà yẹn náà, bíi kán máa fi ṣèkà ló pọ̀ jù. Àwọn tìsìnyìí, bá a ṣe fẹ́ ṣayé tí gbogbo nǹkan fi máa tùbà tọ́kàn máa balẹ̀, tí a máa máa ṣojúṣe tó yẹ ká ṣe lórí ọmọ, lórí aya, òun ló wà ní ọkàn gbogbo èèyàn ní ìsìn.
Tówó wà tọ́kàn balẹ̀.
Bó o bá o pa, bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, kò sí. Bá gbogbo wa ṣe máa ṣoríire lẹ́ni oníkálukú wa tógo Ifá máa búyọ. Ó wá bí gbogbo nǹkan yẹn ṣe lọ, kó má jẹ́ pé bí àwọn agbára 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 yẹn, àṣìlò agbára yẹn ni. Àwọn àáfàá ò lè tó babaláwo, Kírísítẹ́nì ò lè tó babaláwo, babaláwo ló máa pọ̀ jù. Ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sá
Nígbà tán rí àwọn nǹkan yẹn pé èwo ni asán, èwo ni gbogbo ẹ̀.
Tán rí gbogbo àwọn alágbára alágbára pé ẹ́ kí n wá lọ gbé ọmọ mi sí àárín àwọn kán wá lọ pa, kán wá lọ ṣègbá, kán wá lọ ṣàwo. Àwọn bàbá wa tó wá kẹ́kọ̀ọ́ yẹn tán farabalẹ̀ tán kọ́ yẹn gan náà, ká kí wọn ká yìn wọ́n ni. Torí mélòó mélòó èyí tójò ti rọ̀ tílẹ̀ ti fi mu. Tó bá jẹ́ tó bá ti ṣe mistake kan nígbà yẹn, wọ́n máa yanjú ẹ̀ ní.
Pápápá àwọn ráyè, wọn ráyè.
Wọ́n ránṣẹ́ tó ti yé. So a dẹ̀ ti dúpẹ́ pé kò sí gbogbo irú nǹkan yẹn bẹ́ẹ̀ yẹn mọ́ nídìí iṣẹ́, nídìí Ifá yìí.
Ó dáa, ẹ ṣé. Gẹ́gẹ́ bí onífá, gẹ́gẹ́ bí babaláwo, ìṣòro wo gan-an ni agbára Ifá ni ò ká? Ìyẹn ni agbára pé wọ́n wá bá fá o, pé bò ní a ṣe rí tí agbára ẹ̀ ò ká. Ìṣòro wo?
Kò sí nígbà tí a bá ti dáfá, tá a bá ti béèrè, tífá bá ti tọ́ wa sọ́nà, tá a bá ti gbégbèsè lórí ẹ̀, gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ lọlẹ̀ ni, ká dẹ̀ rí ojú rere Elédùmarè. Àti rẹ́ni tó jẹ́ pé wọ́n ti condemn ẹ̀ lọ́sípítù wípé kán máa gbé e bọ̀ nílé tí kò sí hope mọ́, kán lọ fẹsẹ̀ létọ̀ọ́, tán ti gbé wá, tá a ti dáfá, tá a ti ṣètò tífá sọ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan yẹn, tẹ́ni yẹn dẹ̀ padà wá life.
Pé kán lọ fẹsẹ̀ létọ̀ọ́.
Tí wọ́n gbà nígbà àwọn ọ̀gá wa wọ́n ṣe é, èyí táwa náà ti rí yìí níwọ̀nba èyí tí a ti dé díẹ̀ yìí náà, a ti ṣe díẹ̀ náà tọ́lọ́run tara wa gba ìwòsàn bẹ́ẹ̀. Ó ti yé. Tó bí Nàìjíríà ṣe rí, tó bá jẹ́ pé wọ́n fọ̀rọ̀ Ifá sí i ni, Nàìjíríà ò ní rí bẹ́ẹ̀.
Pẹ̀lú ó ti dáa jù báyìí lọ.
Á ti tùbà, á ti tùṣẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣáà àì fi ti ìṣẹ̀ṣe sí i mọ́ ló fà á tí gbogbo nǹkan yẹn fi ń rí bó ṣe ń rí. Báyìí wọ́n fi tìṣẹ̀ṣe sí i ni, kó tó di pé wọ́n sáàdì, ìlú ń tùbà ń tùṣẹ, gbogbo nǹkan ń dà. Kò sí dókítà òyìnbó. Àwa ara wa náà ni dókítà ara wa. Gbogbo àwọn àrùn tí wọ́n ń ṣẹlẹ̀ ní àsìkò yìí, ó ṣà ń ṣẹlẹ̀ lásìkò yẹn tó ń rí ìwòsàn ẹ̀, tó ń rí nǹkan tó ń fi ń ṣègbàlà ẹ̀ ńgbà yẹn. Òyìnbó ò ṣà wá bá wọn ṣe. So lóríṣiríṣi bẹ́ẹ̀. So Ifá ìmọ̀ ni, ẹ̀sìn ni, iṣẹ́ ni. Àwọn èèyàn wa kan gbà bí iṣẹ́ tí wọn kì í ṣẹ̀sìn.
Àwọn kan gbà bí iṣẹ́ tí wọn kì í ṣẹ̀sìn.
Tó jẹ́ pé wọn lọ ilé ìjọsìn, wọn ò ṣe anything.
Àárín
Wọ́n kàn wò pé iṣẹ́ àwọn ni. Bí Ifá ṣe fi ìlànà iṣẹ́ síbẹ̀, bẹ́ẹ̀ ló fi ìlànà ìjọsìn síbẹ̀.
ìjọsìn tẹ́yìn ń sọ ni pé ìjọsìn nínú tifá.
Nínú tifá
Okay.
ló wà ńbẹ̀. So bẹ́ẹ̀ náà ni ìṣègùn wà ńbẹ̀ láti lè fi rí bí nǹkan kan bá ń ṣèyàn, láti lè fi ṣègbàlà ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti jẹ́ nǹkan nílé ayé, kógo èèyàn búyọ tí àwọn àgbà bá ń dí ẹnìkan lọ́wọ́ àbí nǹkan kan àbí gbàwo, gbogbo ẹ̀ náà wà ńbẹ̀. Oríṣiríṣi ìmọ̀ ló kúnnú Ifá.
Ló kúnnú Ifá. Tọ́ ká tó máa yọ̀ǹda yín ní apá ibi tá a wà yìí, màá fẹ́ kí ṣe lè kí Ifá díẹ̀, kẹ́ ẹ wá fi ọ̀rọ̀ àmọ̀ràn gbáǹdì fáwọn èèyàn ká tó máa yọ̀ǹda yín.
Ifá kan sọ nínú odù mímọ́ ẹ̀, ó ní ká má bínú ìbíkúbìí, ká má jìjà ìjàkíjà, ká má baà jẹ̀bikẹ́bi. Adíá fún Ọ̀rúnmìlà bá máa gbé gọ̀gọ̀ níyàwó. Ọ̀rúnmìlà òun ló lọ fẹ́ ọmọbìnrin kan. Ọmọbìnrin yìí ńkọ́, ó bí ó rẹ̀ fóun, wọ́n ní ó máa bí ó máa rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kán jọ ní sùúrù fúnra wọn. Gọ̀gọ̀ náà, òun náà lọ bá àwọn babaláwo, wọ́n dáfá, wọ́n ní ọ̀dọ̀ ọkùnrin tó ń lọ yẹn, wọ́n ní kó lọ gọ̀ fọ́kọ ẹ̀ o, kó má gbọ́rọ̀ ẹlẹ́kọ̀ọ́ o. Àwọn méjèèjì bá fẹ́ra wọn dé. Gbogbo nǹkan tí Ọ̀rúnmìlà bá ní kí Gọ̀gọ̀ ṣe ló máa ń ṣe.
Ọ̀rúnmìlà ò lọ́mọṣẹ́. Wọ́n bá di pé mo fẹ́ reku, mo fẹ́ rẹja, mo fẹ́ rẹyẹ, mo fẹ́ rẹran, Gọ̀gọ̀ ló rán. Gọ̀gọ̀ dẹ̀ ń ṣe. Ńgbò yá làwọn kan ni wọ́n bá wá bá Gọ̀gọ̀ pé tó jẹ́ bí ọ̀rẹ́ tí àwọn tá a bá ń ṣe, a máa ná rẹ̀ lọ́tùn lósì. Ìwọ Gọ̀gọ̀, gbogbo nǹkan tó ń ṣe fún ọ̀gbẹ́ni yìí, ọkùnrin ò ṣeé ṣerú ẹ̀ fún. Gbogbo iṣẹ́ tó jẹ́ kí ọmọọṣẹ́ máa ṣe, òun ló ní iṣẹ́ ẹ, jẹ́ kó máa ṣe. Èwo ni kó máa rán ẹ kí kó máa ṣe gbá, kó máa ṣàwo. Gbogbo nǹkan yẹn náà ó délé, òun náà fẹ́ yíwọ́, ó fẹ́ fà sẹ́yìn lórí gbogbo nǹkan tó ń ṣe. Ọ̀rúnmìlà bá dẹ̀ pé kò dẹ̀ ní dáhùn. Wáyé, kí ló ṣẹlẹ̀? Ohun tóbìnrin dẹ̀ ń ṣe yìí ó nídìí ni ọba tún dáfá sí. Wá ní ṣe bọ́ràn ti wí. Àwọn méjèèjì lẹ́ni bá sọ̀rọ̀. Wọ́n kó gọ̀ fọ́kọ ẹ, kí wọ́n òun náà ọkọ kó ní sùúrù fún ìyàwó ẹ, ẹ má bàrà yín jà. Má gbọ́rọ̀ ẹlẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́ ló ti ń fẹ́ gbọ́ yìí, torí gbogbo nǹkan yìí ló ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sì máa rí rọ̀rùn ẹ jẹ́ o. Ìjọ tí Gọ̀gọ̀, ìjọ tó padà nìyẹn, ó wá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn ará ẹ̀ wọ́n ń bú, eléyìí tí rìn dìn, ó ti ṣe gbá, ọkọ ti lórí ẹ̀, kinní kan ni, àwo ni. Èèyàn rẹ̀yìn gbogbo àwọn tọ́rùnmìlà ń ṣètùtù tó ń ṣe fábùtàdúrà wọn ńgbà tí gbogbo wọn ti ń rí ṣe, tógo wọn ti ń bí ẹni tó ń wọ́mọ tó ti dọ́dọ̀ Ọ̀rúnmìlà tó ti rí tọmọ ṣe, tó jẹ́ pé obìnrin náà ló ń gba wájú gbẹ̀yìn, ẹni tó ń wá sí ọ̀nà kan, ẹni tí rí oko ẹ̀ ò ṣẹ, ẹni tí iṣẹ́ ẹ̀ ti dàrú, tó dẹ̀ díbẹ̀ tán rí gbàlà, tán bá wá ń bọ̀ tán fẹ́ yin Ọ̀rúnmìlà, kán tó rí Ọ̀rúnmìlà, wọ́n fẹ́ jìn, kán tó rí Ọ̀rúnmìlà, Gọ̀gọ̀ ni wọ́n kọ́kọ́ rí lẹ́yìn. Ìyá wa, ẹ wá ń bí o, mo iṣẹ́ kadà, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ni mo rí o, ẹ̀yin ẹ gbà, ẹ má jẹ́ kí bàbá mọ̀, má jẹ́ kí bàbá mọ̀, ẹ gbà. Eléyìí bá dé, á fún Gọ̀gọ̀, ìtọ́hún bá dé, á fún Gọ̀gọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń la Ọ̀rúnmìlà lọ ńlá Gọ̀gọ̀. Gọ̀gọ̀ wàhálà, ó ń ṣoríire, ó ń kọ́lé, ó ń ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà náà ń ṣe tiẹ̀. Àwọn tí wọ́n ti ń kọ́ ń gbà yẹn, wọ́n wá tún padà wá pé ọ̀rẹ́ kinní kankan, ó ní ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ ohun tó bá pé mo òun gbà ni, gbogbo àǹfààní tóun ń ṣe yìí, òun ò ní rí i ṣe, òun náà lẹ̀ tún fẹ́ jẹ́ inú ẹ̀ yìí. Mo wá Ifá yìí a fi ṣe kinní fún àwọn èèyàn wa, àwọn tó wà nílé ọkọ, wọ́n má gbọ́rọ̀ ẹlẹ́kọ̀ọ́ sọ́kọ wọn. Tọkọ wọn bá ní kán ṣe gbá, kán ṣe, wọ́n sì máa jàǹfààní ẹ̀. Kò sí nǹkan téèyàn ń ṣe tó gbé, bí òun ò rí ṣe, bí ò rí jẹ, ọmọ ẹ̀ sì máa jẹ ìtójú bẹ́ẹ̀ lọ. So ká máa ṣe sùúrù, òun ni Ifá yẹn ló kọ́ wa lọ́tùn lósì. Àgàgà obìnrin tó wà nílé ọkọ, àgàgà ọkọ náà tó fẹ́ ìyàwó, bí Ifá yẹn ṣe ń sọ nìyẹn. Ká má bínú bìkúbì, ká má jìjà jàkíjà, ká má bá jẹ̀bi kẹ́bi. Nígbà fún Ọ̀rúnmìlà bá máa gbé Gọ̀gọ̀ níyàwó wọn ní kára ńlẹ̀ ẹ̀bọ ni kò ṣe. Wọ́n ṣe bí mo gọ̀ taratara, Ọ̀rúnmìlà ló gbé Gọ̀gọ̀ níyàwó, wọ́n ṣe bí mo gọ̀ taratara. Mo ní ẹ jẹ́ ń gọ̀ ara mi ní, a kì í bá ní ìjà tá ò bá gbọ́n. Mo ní ẹ jẹ́ ń gọ̀ ara mi ní.
Ẹ pẹ́, ẹ ṣeun.
Bó ṣe jẹ́
Ẹ màá fẹ́ kí ẹ dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́, oyè tẹ́ ẹ dì mú, kẹ́ ẹ dárúkọ ẹ̀ bákan náà, kẹ́ wá pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta táwọn èèyàn fi lè kàn sí.
Orúkọ mi ni Chief Ifádámiláre Àyìnlá Òjó Alápá Ọ̀pẹ̀lẹ̀. Mo dẹ̀ jẹ́ Aláàfin Onífá gbogbo ìlú Ẹ̀gbá, Ọ̀dọ̀fin ìlú Ìkìjà. Èmi náà ni akọ́dá onífá Ìkìjà. Èmi náà ni Erinmi onífá Ìlúgùn. Èmi náà ni Balógun Ifálóláyé ìlú Òkè Ọ̀nà. Èmi náà ni olóyè púpọ̀ púpọ̀ lọ́nà púpọ̀. Àdúrà wa gbà, ojú ò ní tì wá.
Àṣẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ nínú ètò mi, ẹ máa béèrè àwọn ìbéèrè kan lórí ẹ̀. Ẹ ṣeun púpọ̀. Tó ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ó rèé o. Ẹ a ti ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú bàbá. Màá sì fẹ́ kí ẹ kọ èrò yín sí comment section, kẹ́ ẹ sì tún share fídíò yẹn fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi.
Nọ́mbà
Nọ́mbà yẹn.
Tí tèmi òun ni 070 39 73 56 50.
Ẹ lè tún pè.
070 39 73 56 50.
Ṣé ó wà lórí WhatsApp?
Ó wà lórí WhatsApp.
Ok, wọ́n lè fọ̀rọ̀ ránṣẹ́ sí yín níbẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ ṣeun. Tó kò ní jù báyìí lọ, ẹ máa share fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la. ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ.
Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Ayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.